Ẹ ṣeun, ẹ ṣeun. Ọlọ́run mi jọ sign my letter. Mo fẹ́ jíjó ayọ̀, mo fẹ́ rẹ́rìn ayọ̀. Èmi ò fẹ́ jìyà mọ́ láyé o. Láyé, no, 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 no. Bàbá ní má ronú mọ́ o. Bóun tí ó tó ń bọ̀ wá ṣẹ́kù. Bóun tí ó lè bọ̀ wá dẹ̀rọ̀. Yeah. Bàbá ní má ronú mọ́ o. Bóun tí ó tó ń bọ̀ wá ṣẹ́kù. Bóun tí ó lè bọ̀ wá dẹ̀rọ̀. Yeah. Èmi ò ní ronú mọ́ o. Ohun tí ó tó bọ̀ wá ṣẹ́kù. Ohun tí ó lè bọ̀ wá dẹ̀rọ̀. Yeah. Ọ̀rẹ́ mi má ronú mọ́ o. Ohun tí ó tó bọ̀ wá ṣẹ́kù. Ohun tí ó lè bọ̀ wá dẹ̀rọ̀.
Ní ìgbà kan rí, àwọn olólùfẹ́ méjì kan wà, ìfẹ́ wọn ní agbára. Èmi gan mi ò tí ì rí irúfẹ́ bẹ́ẹ̀ náà rí. Ó jẹ́ ohun tó ń yà mí lẹ́nu. Ìfẹ́ tí wọ́n fi ń tọrọ ìfẹ́ ni. Ìfẹ́ yìí ní agbára jù. Ó mà ní agbára o. Àwọn olólùfẹ́ méjì yìí, wọ́n jẹ́ olólùfẹ́ tó jẹ́ pé wọ́n fi ń tọrọ ìfẹ́. Ṣùgbọ́n kọ́kọ́rọ́ kan ló bẹyín ajá jẹ́. Kí ni kọ́kọ́rọ́ ọ̀hún? Arábìnrin náà múra, ó fẹ́ máa lọ sí ọjà.
Mo ti ń lọ sọ́jà.
Ọ̀rẹ́ lọ sọ́jà. Ẹ̀kọ́ ṣé gbogbo ní sẹ́yìn sọ̀rọ̀ àlọ́wọ́ ẹ̀ ṣá? Ṣé kò sáà di kankan?
Ó ti wà lọ́wọ́ mi náà wà tọ́.
Ẹ fún no problem, kò sí ẹ wo mo rántí bá mi ra oògùn eku bọ̀ báwo eku ń disturb wa ní kitchen yẹn kò ẹ̀ láyé kó máa tẹnu bọ̀ nǹkan tí èèyàn bá ń jẹ, so make sure pé oògùn eku yẹn bó ti yẹ.
Alright, okay. Alright. Okay. Kò sí wàhálà, máa get ẹ̀.
Ok, o ṣe tó kẹ̀ kò dá kí eku máa tẹnu bọ̀.
Okay.
Báwo?
Yeah. Èmi ò ní ronú mọ́ o.
Gbẹ́kú tún ti dé o, jẹ́ kó kú nìyẹn.
Ohun tí ó tó bọ̀ wá ṣẹ́kù.
Ẹ ká sọ wà, àbí mọ́mí kì í fún wa bẹ́ẹ̀.
Ohun tí ó lè.
Ókè, ókè, mo ti gbọ́. Ogún ẹkún yẹn ẹyọ kan ₦50, kò gba méjì ₦70. Ayọ̀ kan ₦50. Jẹ́ kó kú ni o. Ah, yàtọ̀ sí kí mú wá ni. Ah, ókè, mo ẹ ká. Daddy sign up. Ókè, ẹyọ kan ₦50. Ó jẹ́ kó kú ni. One and only. Ògùn ẹkún yìí rè o.
Babalógun èpo ẹ wá o.
Àmọ́ ẹyọ kan ₦50 ni mọ́mí, ẹyọ kan ₦50.
Ògùn epo yín. Ṣé ó ṣiṣẹ́ dáadáa ṣá?
Ah, wo ẹ gbọ́dọ̀ lélẹ̀ within one hour ó máa kú.
Torí àwọn eku tẹ́mi yẹn ti pọ̀ jù o.
Within one hour ó máa kú.
Ẹ jẹ́ n ra ẹyọ kan lẹ́yìn rẹ̀.
Ókè o, ẹyọ kan àbí. Ó rè wà. Ẹ lè ló pẹ̀lẹ́ ẹran, ẹ lè ló pẹ̀lẹ́ ẹja anyhow. But lẹ́yìn one hour báyìí, ẹ lè gbọ́n epo ẹ mọ́ o. Tẹ bá ti lò ó tán báyìí, ẹ ṣe pé ṣanwó yín o. Ìyẹn ọgọ ẹ ṣanwó yín o, ó pààyàn o. Ẹ ṣanwó tí yín o, ó dàbọ̀ o.
Mo ti lọ. Ẹ ṣé
Ohun
Ògo kú ire
o.
tí ó tó bọ̀ wá ṣẹ́kù.
o.
Ohun tí ó lè bọ̀ wá dẹ̀rọ̀. Yeah. Bàbá ní má ronú mọ́ o. Ohun tí ó tó.
Sweetheart, ẹ kúlé.
Hey, báwo baby, báwo, káwọ̀ ọ̀bà báwo.
Yeah, okay. Stress mi pọ̀. Mo dẹ̀ ṣe kọ́kọ́ mi. Mo sáré ṣe nǹkan tí fẹ́ ṣe náà. Bá pọ̀tà lọ kí wọ́n. Àwọn eku tó tiẹ̀ máa ń disturb èèyàn nínú ilé yìí. Ọ̀pọ̀. Àwọn eku náà ni, báwo lè lè jẹ́ dáadáa? Eku jẹ́ báyìí, ọgbọ́n òun lọ. Kí n tó dé. Àbẹ̀lẹ́kù ti sọ pé wọ́n là wà níṣẹ́. Mo ṣàṣe kíá. Ẹsẹ̀ lè kọ́kọ́ mi mú igi lẹ́kọ̀ọ́ yẹn. Kò dáa rárá. Má lọ máa bínú sí mi. Fọwọ́ mi kìlọ̀ kọ́kọ́ mi dáadáa. Mi kí dáadáa lẹ́kọ̀ọ́ yẹn. Bàbá ẹlẹ́kùté ti sọ pé wọ́n là wà níṣẹ́. Wọ́n ẹ̀ka jẹ poison. Àwọn kí ló lè ṣá. Ẹsẹ̀ lọ kọ́kọ́ mi. Má bínú mo ṣe kí ẹlẹ́kùn èèyàn kọ́ ló frustrate mi gan ni. So I'm sorry, darling.
Èmi gan wò pé ó ń bó ṣe kí mi yẹn mo kàn rí sí pé báwo ló ṣe wọlé, as in, you know.
I'm sorry. You are always easy.
Baby mi, I love you.
Yes, darling. Me too.
What everything? So ọjà yẹn ṣe ọ̀gá everything.
Fine. Yes, I get everything, sha.
Ọlọ́run bí pé kíláàsì mi ṣe sanwó ní sẹ́ẹ̀. Inú mi kàn ń dùn pé kàn ń jubilate látàwọn.
Wow. Wow. I get to celebrate it.
I swear to mighty God, I swear.
I can't wait.
Kí ló bá bá tọjà?
Get one or two things, sha. Mo get it, jáde.
Ẹja.
Nínú ẹja dídín sè kó máa fi panu.
Ẹja yìí yẹn wá pẹ̀lú wẹ́wẹ́.
Ó yìí make sense, ó ń gbóná gan.
Gbé wá lọ, gbé wá lọ, gbé wá.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀
Ah, ó tẹ gbọ́, ó lè dìde kó pọ́, ó lè bá fàájì mi jẹ́ for now. Gbé ọmọ sẹ́wà yẹn kó.
Ẹ̀pẹ́! Ẹ̀pẹ́! Ṣọmọ yóò gbọ́ pé mò ń pòun ni? Ẹ̀pẹ́!
Máa
Òun ká mi lóhùn àbí?
Mo ń ṣe kan lọ́wọ́ ni mà.
Ó ti rí ṣẹ́gun mi, kò sí wàhálà. Lọ sí kíchìn kó lọ gbé kan tí mo gbé síbẹ̀ wá rí.
Wá bí padà sórí ẹ̀ ti dà òwe. Ìyàwó mi pẹ̀ ọkọ̀ wá dúró kọ́ ẹ̀ three three times.
Bóyá máa ń ṣe nìyẹn.
Mo ń ṣe kan lọ́wọ́ ni sà.
Ó ní kò lọ gbé nǹkan tó ń rà wá sí.
Wàá rí ẹja tí mo gbé sórí kíchìn yẹn kó gbé kan wá bẹ̀.
Ọlọ́run, orí ọkọ̀ máa mórí mi wú every day.
Ṣé pé orí nǹkan tí mo rán báyìí ni? Ẹgbẹ́!
Ọmọ yẹn stupid gan. Àtàwọn tí wọn ṣe orí ẹ̀ ti dàrú.
Gbogbo tẹ̀ ṣe tẹ sọ́wọ́ kó gbé sínú.
Ká ní pé mo pè é máa fún ẹ́ bí lọ́rùn ni. Gbé ó tẹ̀ gbé sórí ẹni tí ọkọ̀ gbé wá báyìí.
Ó dé. Mo ti máa sọ fún ẹ pé tó bá ti fẹ́ gbé nǹkan fún má máa tẹ̀ sọ́wọ́ mọ́. Ẹ́ wọ́n padà síbí jàre, ó lọ gbé kọ́wọ́ lọ 1 hour, ó ti fẹ́ lọ lo 2 hours nínú ilé.
Ọkọ̀ kò ń gbọ́, ọkọ̀ ń gbọ́. Ó yà wèrè ni. Ó fẹ́ mú padà.
Bá mi gbé kíní ọwọ́ ẹ̀ jàre. Bá ṣe máa máa kọ́ ẹ bí olè lójoojúmọ́ nìyẹn, kò sí wàhálà.
Orí ẹ̀ ti dàrú sá.
Darling, má bínú, ṣo ti gbọ́, I'm sorry.
Ọ̀dẹ̀ mú mi, ọ̀dẹ̀ máa mú mi bínú sá.
I'm sorry, I'm sorry, darling.
Ó fẹ́ máa mú bínú ẹ.
Please.
Máa bínú o.
Sorry, dear.
Bí ó ti kọjá yìí.
Wọ́n ń dín lọ́wọ́ ni, ó pọ́ gbóná gan ló jẹ́ kí n máa pọ́ máa dùn jẹ.
Àwọn oko rà dàbò wọ́ọ̀dà.
Máa yàn bó ṣe rí, ó sọ pé ó ń polówó ṣẹ́bí tí àwọn máa wà ókè, ó máa lẹ́mọ́ ní ẹ̀jẹ̀ rẹ̀ lè lọ fún kọ́kọ́.
Ó òkè o. Ah.
Díẹ̀.
Gbọ́dọ̀ ok, èyí tó kò fẹ́ jẹ́ àbí.
A máa jọ jẹ́ náà ni.
Àwọn àjẹbá ọmọ tó àtọ̀jà. Ok, ẹja mélòó ló rà?
Mi ò ká ọ, wọ́n bá mi fi sí náà.
Ó wàá kà. Ẹ mi ò rà ìtú rẹ̀ rẹ̀.
Ọ̀nà díẹ̀. Ìtókù mo ti fi ṣògùn eku.
Gba òbí jẹ́ kí ni? Ok, ọlọ́wọ́ tí
Ògùn eku yẹn, bẹ́ẹ̀ lẹ ní kí n ra ògùn eku, so mo ti ra nǹkan tí máa fi ṣe, yes dear.
ok, ìjọba kì í ṣe àbí. O ti press tó wà.
Mo ti ń gbé síbi tó yẹ kí n gbé sí. Má worry.
Wáyé tó ti gbèsè tébù.
Can you put down?
Ara o, àwọn léwu o. Lọ gbèsè tébù àbí kó pọ́ ọmọ yẹn kó lọ kó lọ.
Okay. Ẹ pẹ́.
Máa.
Ẹja tó wà lórí tébù yẹn, wàá lọ bá mi gbé síbi abẹ́. Ó sì yẹ.
O get. Wà lọ gbé ẹja tó fi eku gun eku sí yẹn.
Ibi tí eku ti máa ń.
Wà lọ gbé sábẹ́ tébù yẹn tó wà wèrè làwọn eku yẹn, wèrè ni wọ́n. Wèrè ni wọ́n. Ah, alẹ́.
Sà, kò sẹ́jà ọ̀kan ní kitchen.
Báwo ló ṣe jẹ́? Ah, mo gbà tí gbogbo ẹja tó wà kíṣìn ló kó wá.
Gbogbo ẹja tó wà bẹ́ẹ̀ ló kó wa.
Ó ní ẹja tó wà ní kíṣìn lòún kó wa.
Bí ti báwo? Hey!
Ṣé kìí jẹ́ pé ẹ ló wá bí jẹ́ pé ó ti ìtógbè kú wa mẹ́rin?
Hey! Hey! Ògbó eku mo ti ṣe sí ẹ̀kú ẹ̀kẹ́.
Sọ́jà wèrè ni bọ́ọ̀lù ni máa kó ìtógbè kú àánú ẹ̀ mọ́ ìlú tí a fẹ́ jẹ.
Ó mà ṣe fún mi nìyẹn.
Àmùdáwọ̀ àti mo gbé mo gbé mo gbé mo gbé mo gbé mo gbé.
Wọ́n ní after one hour lògùn eku máa ṣiṣẹ́. Ọmọ yìí ti kó bá mi. Ó ti.
Kí ló wí?
Bàbá lórí eku sọ pé after one hour.
After one hour.
Ìyá jẹ mí. Wáyé ti pa mí.
Kí n gbọ́wọ́ kí lọ jẹ fàájì. Yé!
Wáyé ti pa mí o.
Ikú ti dé.
Yé, tèmi bá mi.
Tèmi bá mi.
Tèmi bá mi. Ah, at last, mo padà jẹ́wọ́ náà ni o.
Pé kí nìyẹn?
Mo padà jẹ́wọ́ lórí tí màá jẹ́wọ́ náà àmọ́jọ́ kú náà ni.
Pé kí nìyẹn?
Nígbà tí mo wà ní school ni. Nígbà tí mo wà ní school.
Madam, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ tí mo fẹ́ ká sọ ń ta ni pé ẹ mọ̀ kí mo sọ fún tẹ́lẹ̀ ni pé ká má ṣẹ́yún test tí mo carry out nínú ilé yẹn, mi rò bí ẹ máa lè lóyún mọ́. So torí ẹ mọ̀ kó ti di ẹlẹ́kẹ̀wá ń sìn tí mo ti ṣẹ́yún fún yín. So mi rò bí ẹ máa lè lóyún mọ́.
It's okay, please.
I'm sorry.
I should doctor, take it easy. No, it's okay. Ah, kò sí kò tó lóun ò lè ṣe nígbàgbọ́. Take it easy, take it easy. Ah, calm down. Calm down. Má ṣe àwọn eléṣe now, calm down.
Ṣé máa empty ni mi ò máa dárí jì mí?
Bọ́ọ̀lù tí wọ́n bí àwọn ọmọ tó wà ní ẹ̀ àwọn méjì tá.
Ọ̀nà ọ̀rẹ́ mi ló advice.
Kẹ́mi ọ̀rẹ́ mi wo, ó ṣe gan tó wá. You really made my day. Ah, kò bá jẹ́ pé mi nìkan mo máa wà lélẹ̀ ni o.
Wow. Nǹkan ní kí n fresh náà tó pẹ́ ó tójọ́ mẹ́ta tí mo rẹ́rìn.
Ah, ó ṣe gan. Ibo ló ti gé aṣọ ẹ̀yìn? Ìwọ ṣáà máa dán, máa dán sọ́kọ ẹ lọ́rùn.
Mo wà ó bẹ̀bà ni ọkọ mi náà, ọlọ́ọ̀kọ mi náà ni o.
Ah, ó wà lára ẹ.
Ọlọ́ọ̀kọ mi náà ní ọ̀rẹ́ wálẹ̀ mo gbàgbé nìkan kí n sọ fún ẹ.
Kí ni nǹkan náà?
Nǹkan tí mo ṣe ní university ńgbà yẹn nígbà tá a lọ sọ́dọ̀ doctor tó sọ, ó ti ń wá sí reality.
Oh, ọmọ rántí.
Seriously. Ó ti ń come up tó jẹ́ pé since then mo ti lóyún.
Reality kò yé mi, reality báwo? Ó tó mà ní, ó má ti lọ 3 years kẹ.
Àmì tí lóyún. Ọkọ mi ti ń notice o.
Ó ti ń notice, ó ti ń sọ̀rọ̀, but mi kàn ń lo scope ní mi keep on praying everything.
Èmi náà ṣáà ń sọ kò ṣe Kẹ́mi tí mo mọ̀ lélẹ̀, ṣé ìwọ tó yẹ pé wàá máa fò láti bí sí bí láti bí sí bí ló wá ń rójú kò bẹ́ẹ̀ yẹn. Ṣé torí ẹ̀ ló wá ṣe wà moody báyìí? Ọ̀dà wọn pọ̀ smart ju gbogbo ilé lọ. Tó máa ṣe ṣóṣòṣò ní yunifásitì.
Yunifásitì nìyẹn o. Mo ti gbàgbé mo smart o, solution ní báyìí o. Lọ́pọ̀ mo nílé mi jáde o.
Ṣé kan tó wà nù ṣòkòtò ẹ ló ń wá lọ ṣòkòtò? Ọ̀gbẹ́ni súnmọ́ bí jẹ́ kí n sọ ọkọ tó máa ṣe fún ẹ jàre.
Ìyẹn máa work.
So anytime tó bá ti ready, jẹ́ kí n mọ̀ kí la wà fún. What are friends for?
That is my friend. Sorry.
Tó bá dán wọn lẹ́dàá mi adarí díẹ̀. Tó bá dán wọn lẹ́dàá mi adarí díẹ̀. Àmọ́ ìfẹ́ mi, èmi kan ṣe mo ṣe lẹ́dàá.
Ó ṣe mí, ó ṣe fìgbà kan ṣe mí.
Mo ṣe lẹ́dàá.
Ó fìgbà kan ṣe mí rí.
Èmi ni mo ṣe ìfẹ́ mi.
Ó ṣe mí.
Tí bá dán kó má di pé ọmọ wa lé mi padà. Ìfẹ́ mi, bó ṣe ń wọ ara yìí, kòròfo ni ẹ o.
What? Kí ló ṣe?
Tó bá gbọ́ kára ń gbìn, ìwọ ló jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí mò ń wá owó, tí mò ń wá ọlá, tọ́jọ́ wípé kí lè jẹ́yàn láyé, wọ́n ní kí lọ wá obìnrin tí máa fẹ́ sílé. Nǹkan tó sọ fún mi ni wípé nígbà tí ògo rẹ bá ti tán, tí bá ti lògùn ẹ̀ tán, àmì ara máa sọ mí. Nǹkan tí aláàfáà tó ṣe ògùn fún mi tó sọ fún mi rèé.
Mélòó mélòó rẹ̀ láti ṣe.
Tí bá ní kí n máa dúpẹ́ mi lè dúpẹ́ tó ní dọ̀la wàhálà ẹ̀.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹ ṣe ẹ ṣe.
Sórí bí n ti ní kò lò gẹ́lẹ́, ó ní kò ti lò ó. Má ṣì lò ó. Ọlọ́run ní kó bá ọ, má ṣì lò ó. Oníbàjẹ́ lórí tiẹ̀ náà.
Ẹ ẹ pé tí bá ti délé pé kí n fi pa láti ibi abẹ́ dé ibi ẹsẹ̀.
Ṣọ́ṣẹ́ pé fún ọ ni. Tí o fẹ́ bá iṣẹ́ mọ́ mi lọ́wọ́ jà, orí rẹ̀ bù ni. Kò tí yọ bí ti ṣàlàyé fún ọ látàárọ̀ ni. Tọ́mọ ìkókó ni ọ ni.
Bó nǹkan tí mo bẹ́ sọ.
Bẹ́ẹ̀ ló sì dákẹ́jẹ́ jẹjẹjẹjẹjẹ. Kan tí mo sọ lélẹ̀ sórí tó bá ti délé tó ti sùn. Tẹ́yìn méjèèjì tẹ́ ti sùn. Ó ti yọ, ó wà á mú kí ó wà fi pa lórí báyìí. Ó fi pa lórí wá sáyé.
Láti ibi orí.
Ó fi pa wá lórí lásán, èèyàn sùn báyìí, ó sùn gbalaja, ó sì fi pa lórí wá lásán. Ó gbẹ́nu rẹ jẹ́ gbogbo sí.
Dandan ni kó sùn bàbí kókó dẹ̀gbẹ́.
Ẹ bó bá ti ṣe anyhow, olóyìnbó sọ pé anyhow bó bá ti ṣe, òun náà ni kò ti ṣe. Tó ti yọ báwọn, tí òun kọ̀ fi yí, ó fi yí, tó bá jẹ́ ti fi, ó sì fi
Ok, má ti fi pálí màmá lọ fi wẹ̀.
Òun lọ fi wẹ̀. Ó ti dáhùn náà nù. Ògo rẹ̀ lálò. Òyí ọ. Gbogbo ẹ̀sìnkì rẹ̀ lálò òun. Ó ti yẹ báwọn.
Ìyàwó lé mi ni o.
Ìyàwó ta rẹ mo pè oníranù. Ẹni tó fẹ́ ṣe kí ní ni o. Ìyàwó òun náà ni ògo rẹ̀ lálò ògo rẹ̀. Tógo rẹ̀ bá sì ti tán. Létílẹ̀ kò gbọ́ ìkìlọ̀ gángan lélẹ́yìí o. Ṣó ń gbọ́ mi àbó gbọ́? Ṣó ń gbọ́ àbó gbọ́?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ìkìlọ̀ gángan lélẹ́yìí o. Ṣó ń sí nǹkan tí mi sọ yìí o?
Mo ń gbọ́ yàrá, mo ń gbọ́ yín.
Sórí ọjọ́ kíjọ́, ìgbàkígbà, oṣùkóṣù, ọdúnkọdún, anytime any day, táàmì ara bá ti sọ ọ́, tí àmì ara tó bá ti sọ ọ́, má jẹ́ sunlé rẹ mọ́jú o.
Mo ń gbọ́ yín.
Tó bá jágo 12 òru làmì ara sọ ọ́, lé dànù àti lògo rẹ̀ tán nù, ibi tá a parí ìrìn àjò tiẹ̀ sí.
Bàbá ẹ dúró, ẹni pé kó jẹ́ táàmì ara bá ti sọ mí.
Very good.
Kò bá ọdún kan dún.
Ọdún.
Kò bá ti tó bá bímọ fún mi, bá ti bímọ fún mi ńkọ́?
Ó bímọ o, kò bímọ o, kò kàn mí. Ògo rẹ̀ la fẹ́ lò.
Ẹ táàmì ara bá ti sọ mí ṣá.
Anytime táàmì ara bá ti sọ Lé dànù.
Mo gbọ́dọ̀ lé dànù.
Só ti yọ.
Tó bá jẹ́ bí alẹ́ tó bọ́ ó lè súnmọ́jú kó lọ láàárọ̀ ọjọ́ kejì.
Wọ́n ṣépè fún ọ ni. Ó ní kó léèyàn dànù. Lé dànù. Ọjọ́ kíjọ́ táàmì ara bá ti sọ, kó lé dànù. Só ti yọ báwọn. Ṣé nǹkan tí mo sọ yọ? Má jẹ́ ó sunlé rẹ o. Ó léwu o. Ó léwu o. Lé dànù.
Ìyá ti kémi àti lè yà ní kókó.
Ó lé dànù. Lé dànù. Lé dànù.
Tó gbọ́. Bàbá mo nífẹ̀ẹ́ ọmọ yẹn pọ̀ gan-an.
Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ rẹ̀. Ṣùgbọ́n wọn náà o nífẹ̀ẹ́ owó, o nífẹ̀ẹ́ owó, o fẹ́ràn owó gan-an.
Tẹ́lẹ̀ nǹkan ta ló fẹ́ ta ló fẹ́ ta ló fẹ́.
Ṣé kìkì lọ mú ọ?
Bàbá ẹ máa gbádùn mi.
Tó bá gbọ́, jẹ́ n sọ kíní kan fún ọ. Ṣé o mọ̀ pé Dangote olówó gan?
Kò sẹ́ni tí ò mọ Dangote ní gbogbo Nàìjíríà yìí. Àbí o ti débi kan tó gbọ́ Dangote rí? Tó o bá lọ ṣe mistake ìkìlọ̀ tí ń sọ fún ọ tó o lọ ṣe mistake rẹ̀. Sórí wèrè rẹ̀ ó popular gan.
Ah, no.
Kò sẹ́ni tí ò ní mọ̀ o ò tí kúṣẹ́. Sí ẹ bá wá báyìí, o ì kúṣẹ́ báyìí.
Àbẹ má ṣe pé
Ó mi ò ṣe pé fún ọ, ń jàdúrà fún ọ ni. Ó kúṣẹ́.
Bàbá, ẹ mọ mọ́tò wọn àrà. Ẹ fọkàn balẹ̀, ẹ ti lo mọ́tò, ẹ gbà pé ti lo mọ́tò. Ẹ gbà ẹ lọ máa ná mọ́tò lẹ̀. Ẹ má wọrí. Gbogbo tẹ wọrí tó ń jákujàku gbogbo ẹ máa change ẹ fún yín. Ẹ fọkàn yín balẹ̀, ẹ gbọ́. Bàbá.
Gbọ́ kìlọ̀ o. Mo sọ fún wọn kó gbọ́ kìlọ̀ o. Kó gbọ́ kìlọ̀ o. Kó gbọ́ kìlọ̀ o. Ó gbọ́ o, kó gbọ́ kìlọ̀ o.
Máa tún máa pè
Ẹ bó bá tiẹ̀ pè mí, mi ó pè ọ́. Ó ti yọ.
Wọ́n tiẹ̀ pè
So bó bá ti máa jẹ́ ṣá kó jẹ́ kí n máa gbọ́. Ó ti yọ. Àjọ ṣe o.
Ẹ ṣé bàbá. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, òní gangan làmì ara ń sọ mí wípé kí ní ẹ̀dá nù, torí tí màá ní ẹ̀dá nù, wàhálà máa ṣẹlẹ̀. Burúkú máa jẹ́ lu burúkú.
Ó ti bá tèmi jẹ́.
Burúkú máa jẹ́ lu burúkú.
Ni mo fẹ́ sọ tèmi fún.
Bó ti mi ò. Bàbá dọ̀rọ̀.
Ọ̀gá, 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 ẹ má cry lọ jìnnà, ẹ má cry lọ jìnnà. Ṣe bí mo ṣe ń kọjá lọ, mo ṣe ń kọjá lọ ní ojú kíṣìn, mo yẹ ṣe tó ń ṣe fún un, mo lè gbé wọ́n gbẹ́jà sí bíbá yìí, òun bọ̀ ní kí máa ń gbé sí abẹ́ tébù. Ẹ àmọ́ nígbà tí mo bọ̀ lẹ́sẹ̀ yìí, mo rí pé ẹ̀rẹ́ jẹ́ wọ́n pẹ́ ti yọ wúùbù àyè tó bá ti rí ilẹ̀ straight bá wọ́n tó pẹ́ gbádùn ni. Ìyàwó ẹ búkú ẹ̀yìn náà, ẹ jẹ́ wọ́n lè gbọ́ ẹ̀lẹ́ logo wẹ́ẹ̀bù yìí báyìí, àṣẹ gíláàsì lásán láàrin àdínú ẹ̀. Ẹja tẹ̀ wá òun lè kú ẹ ṣe máa sọ̀tà ara yín àwùjọ. Ẹ ìjọ brother skipper òun lè mí.
Jọ̀wọ́ kò yé mi náà o ní.
Ẹja táwọn sọ pé àwọn fi poison ẹ kò ṣe ìtọ́ fi poison, èmi lèmi bá wọn gbé ẹja ẹ sábẹ́ kìíní pé kékun má bàa jẹ, torí mo ọ̀pẹ lẹ́kùn ṣe máa ń disturb àrùn lé mo bí your brother skipper náà ni. Ẹ ọlọ́run àbá yín lọ́jọ́ àti
Ó gbé yẹn sábẹ́ tébù.
Bẹ́ẹ̀ni.
Sábẹ́ fúnra bí ògbé èkúté lé sí.
Ẹ ògbé èkúté òun náà lé.